Mọ́rùn mọ́pẹ̀ ẹ̀yin ẹ̀fọ́sọ́sẹ̀kà fọ ọ̀run sàríyá, mo tún ti dé o. Ẹ ṣeun tẹ́ jẹ́ mi níjẹ́ iná, torí bí iná bá ṣuṣu ńlọ́sẹ̀ jẹ́. Mo dúpẹ́ tẹ́ ẹ jẹ́ mi níjẹ́ òrùn kí n má bàa dóhùn àsọdànù.
Gbogbo wa lájọ jẹ̀sẹ́bì tá a jọ jẹ lórí ewé. Ìyá ò gbọ́dọ̀ jẹ bàtà lójú gúdúgúdú. Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣeun, mo dúpẹ́. Wọ́n ti jí mi lọ́mọ gbé o. Wọ́n sì ní kílẹ̀ yín ẹlẹ́yẹ tẹ́ ẹ lọ́mọ ó sè. Wọ́n ti sẹ́ mi lẹ́yìn. Wọ́n ní kójú lè ti ẹ̀yìn tí mo fẹ̀yìntì. Wọ́n ní kílẹ̀ yín ẹlẹ́yẹ ó sè.
Olórí, ọmọ rẹ ò lè sọnù. Ìdàwé kan kì í gbé ohun lẹ̀ kó dúró sókè. Bó pẹ́ títí, ohun ilẹ̀ ń bọ̀ wá fàbọ̀ fúnlẹ̀.
Sọ̀rọ̀ rẹ ti délẹ̀ torí ẹyẹ ti gúnyẹ̀, ẹyẹ ń ṣí, ẹyẹ ń fò.
Ẹyẹ ń fọdò gbẹ́ẹ̀wò. Olè tó gbé kàkà kí ọba, mo fẹ́ wo ibi tí ó ti fọ́n. Ẹyẹ ń bẹyẹ.
Showing now on Okiki Premium TV.